Àṣà wa nílẹ̀ yóò, ìṣe wa nílẹ̀ yóò, alábẹ́lábẹ́.
Alábẹ̀dẹ táǹkì láyà tani babaláwo rẹ̀ tó ṣe fún un.
Ìyá rẹ̀ náà ni.
Mo ní tún yánlẹ̀ lónìí ni ó rí pé ó tójọ́ mẹ́ta tí mo ṣerú rẹ̀ kẹ́yìn.
Ọba mẹ́wàá.
Ìgbà mẹ́wàá.
Ó tán lẹ́nu, ó kù síkù.
Alákọ̀ọ́rí tó kúrẹ̀ lábẹ́ ní òun dà. Wọ́n bá bí ọ̀dà kọ́ bọ́ta. Bọ́ta jẹ́ jẹ́wọ́ ọba fún ọ.
Odò tó bá tojú ẹni kún kò lè gbé ni lọ.
Ó ní lẹ́yìn àwọn àgbààgbà, ọkùnrin tó tún lè ṣe ọmọ ju mẹ́ta lọ.